Àwọn èèyàn máa ń ṣe ní lílọ, báyìí tó máa ń lọ ní ọjọ́ kẹjọ, àbí báyìí tó máa ń ṣe ní ọjọ́ kẹjọ, ṣé lílọ rẹ̀ ìhàwó ní ṣẹ̀rẹ́ àkọsí sí pé oúnjẹ tí wọ́n ń ṣe ń bẹ̀ gan ṣe àwọn ọmọ ẹ̀rọ tó kọ́ fún ẹ̀rọ ìdílé.
Now, lẹ́yìn àkọ́kọ́ kí ẹ̀rọ kankan ká sí àkíyèsí ní ìgbà tí a bá fẹ́ máa jẹ́ kí ìbéèrè ọmọ wáyé níbi ìdánilẹ́kọ̀ọ́ wa, ká máa mú lọ́kùnkúndùn nínú ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣàlàyé tá a sọ pa rẹ̀, ká máa gbìyànjú àti máa mú ìbéèrè wa ní inú rẹ̀. So eléyìí ní ó wúlò fún wa púpọ̀, ní ọmọ tọ́ka sí wípé à ń fi ẹ̀mí bára wa lọ níbi ìdánilẹ́kọ̀ọ́ wa. Bí ó bá ṣe máa wáyé wípé bóyá ìtọ́wà kharij ìdánilẹ́kọ̀ọ́ wa nínú ìbéèrè yóò bá máa wáyé kájọ máa mọ níwọ̀nba. Ìdáhùn sí ìbéèrè olùbéèrè òun ni wípé tó bá já sí wípé wọ́n máa ń kó wọn, tó já sí pọ́jọ́ tí wọ́n ń kó wọn kìí ṣe ọjọ́ keje tí Ìsìlámù ńlá kalẹ̀ fún wa, àbí ọjọ́ kankan náà àwọn ọjọ́ tí ṣẹ̀dá Ìsìlámù tó faramọ́, bàbá faramọ́ ìpé tọ́ àdìsí àbí àkàrò tó wá nípa ìpé tá a bá rí kójọ́ méje àti ọjọ́ méje mí kún, tá a bá tún lágbára rẹ̀ ká fi ọjọ́ méje mí kún tọ́mọ lé ní 21 days lẹ́yìn 14 days, after 7 days kí 7 days kún, that is 14 days, after second 7 days kí the third 7 days kún sí 21 tó bá parí, tó bá gbọ́ dìsìn yẹn lálàáfíà. So láwọn gbèdéke tí ṣẹ̀dá Ìsìlámù là kalẹ̀ fún wa yìí, kí ọkàn mọ́ lọ lè mú yọ́ mi kò fi ṣe kó mọ́ bí ẹni tó kó mọ́ ọjọ́ kẹjọ, bí ẹni tó kó mọ́ lẹ́sùn kan lẹ́yìn ìgbà tó bímọ tán. So irú ọmọ bẹ́ẹ̀ sí yàn sẹ̀lẹ̀ lọ bẹ̀ gẹ́gẹ́ bí àfáyà òǹsúná àbí gẹ́gẹ́ bí alájà òǹsúná. So eléyìí kò jẹ́ tó bójú mu nù ṣẹ̀ríà Ìsìlámù, torí pé àwọn tí wọ́n ń kó mọ́ níjọ́ kẹjọ, ta ni wọ́n làwọn fi tiwọn jọ, ìlànà ta ni wọ́n làwọn rìn. Tó bá jẹ́ sí pàládà àwọn bá láwọn ń ṣe ní ẹ̀sìn àwọn ọ̀sẹ̀ ẹ̀sìn kún jẹ́ ayọ́ gbọ́ kìí sí Ìsìlámù bẹ̀ wá là ń ṣe o, à ń ṣe tiwa ni, àsìlá àwọn kó mọ níbàámu pẹ̀lú ìlànà ṣẹ̀ríà Ìsìlámù. Sẹ̀mú kálukú ti mọ̀ pé kìí ṣẹ̀sìn ni wọ́n ń ṣe, àmọ́ tó bá fẹ́sìn ni wọ́n fẹ́ ṣe, ìdí Ìsìlámù là kalẹ̀ nílànà fún wa, òun náà ni wọ́n gbọ́dọ̀ gbé alámọ̀rí wọn lójú pànà rẹ̀ ṣe wọ́n fẹ́ ṣẹ̀sìn. Ìfẹ́ inú léyìí tí wọ́n ń ṣe nì tí wọ́n yà láàyò nì, ẹni tó bá jẹ́ ẹni tó dúró nínú ẹ̀sìn kò gbọ́dọ̀ pẹ̀lú wọn lédí ẹ̀, kò gbọ́dọ̀ lọ èrò bí ọmọ tí wọ́n kó lọ́jọ́ kẹjọ àbí lọ́jọ́ tó yàtọ̀ sí ọjọ́ tí ṣẹ̀ríà Ìsìlámù tó yọ̀dà fún wa ká fi kó mọ wọn gbọ́dọ̀ lọ́bẹ̀. Béèyàn bá lọ bẹ́ẹ̀, èèyàn lè dẹ́ṣẹ̀ ni. Kọ́dẹ̀ yìí tó bá wá já sí wípé wọ́n kó lọ́jọ́ tí ṣẹ̀ríà Ìsìlámù ní kí á kó gan, béèyàn bá ti ń sẹlọ́wọ̀n ọba níbẹ̀, ṣẹ̀ríà Ìsìlámù ọ̀fẹ́ jẹ́ ká dúró mbẹ́. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ní ká nara lọ́wọ́ lérí dáadáa àti páyà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ká má nara lọ́wọ́ lérí ìṣẹ́lọ́wọ̀n ọba àti kọjá Ọlọ́run Ọba Allah àti ìjíṣẹ́ rẹ̀. Àwọn tí wọ́n ṣẹlọ́wọ̀n ọba níbi tí wọ́n ti ń ṣènáwó, wọ́n nínú àwọn dójú bá lè mọ ṣẹlọ́wọ̀n ọba mẹ́kùn sí tọ́ka wọn tí wọ́n wà lè pẹ̀lú wọn bẹ́ẹ̀. Bí wọ́n bá wá ń sọ fún ọ pé wọ́n ìbá wa kó mọ ní àbí wọn ìbá yẹn ń ṣènáwó ni, ẹgbẹ́ òkú ọ̀dà ní oṣù kìíní kò ṣe ọmọ làtún kó tẹ̀ tó wá bẹ́ẹ̀ bá tún ṣe ìyàwó ẹ̀ níwá, ọ̀wọ́ ńlá fún wọn ní pé èmi sọ pé mi kó ma, mi sọ pé mi ṣe ìyàwó, mi ṣe wàlímọ̀ ìyàwó. Àmọ́ ọmọ kíkó àti ìyàwó síbi tí Ìsìlámù dá sí, ọ̀nà tí Ìsìlámù ní ká gbé ìgbà sóhun lẹ gbé ìgbà, bẹ́ẹ̀ bá gbé bojúpọ̀nà mi ẹ̀ rí mi bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ti gbé bojúpọ̀nà bẹ́ẹ̀ ẹ̀ lè rí mi bẹ́ẹ̀. Wọ́n wá bínú sí ọkùnrin ó bú ọ lẹ́yìn ọ̀gbọ̀rọ̀ fún kankan lára rẹ̀. Tó bá já sí pọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala lórí tìjú tó fẹ́ sẹ́lọ́hùn tó sì fẹ́ sẹ́ ìjíṣẹ́ lọ́wọ́ bá Nabi Muhammad sallallahu alayhi wa sallam. So kéèyàn sẹ́ ènìyàn ó lórí kéèyàn sẹ́ lọ́wọ́ àti ìjíṣẹ́ lọ́wọ́ bá lọ. Òun lọ́fà tí sẹ̀dá Islam fi ṣàlàyé fún apẹ́lẹ́ àtọ́ àtàlẹ́ makhluki fi ma'siyati al-khaliq, àbọ̀rọ̀ tẹ̀lé lọ́wọ́ bá àmì tábà ti sẹ́ lọ́wọ́ bá wa dẹ́dà. So wo tó kí ni wọ́n fẹ́ máa sọ, ọ wá sọ pé tọ́ ọ fẹ́ sẹ́wọ́ ènìyàn àmọ́ fẹ́ sẹ́ lọ́hùn, ọmọ tó bá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, àwọn ènìyàn èyí ni wọ́n fẹ́ tó bá lọ sọ́dọ̀ rẹ̀. Ah, subhanallah, kò yí ọ rí o. Ìyọ́nú ọmọ èèyàn tó ń wá kiri o lè rí láyéláyé. Àtà àwọn èèyàn náà, àwọn náà máa dá lásá bẹ́ẹ̀, ká má ti sọ pé nẹ́ẹ̀sì pé ìyọ́nú ọmọ ènìyàn èròǹgbà kan ní pé èèyàn lè lè pápá láyéláyé. Bàbá sì wá rántí átàrù kan ní ìdí ń ṣàlàyé pé òjíṣẹ́ Ọlọ́run Ànábì sallallahu alaihi wasallam sọ pé ẹni tó bá wá ìyọ́nú Ọlọ́run ọba àbí tó faramọ́ ìyọ́nú Ọlọ́run ọba láti ṣe faradà Ọmọ ènìyàn, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò yọ́nú sí, yóò padà ní káwọn èèyàn náà máa ṣe kíni, wọ́n padà máa yọ́nú sí. Ẹni tó bá já sí wípé ọba lóhun ń wá ìbínú Ọlọ́run ọba kí látara wípé ìyọ́nú ọmọ ènìyàn lòun wá kí, bọ́lá bàbá lè bínú sí wọn, kò sí tọ́kàn wọn. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò bínú sí ẹni bẹ́ẹ̀, yóò bínú sí ẹrú bẹ́ẹ̀. Tó bá tó bínú sí ẹrú bẹ́ẹ̀ tán, yóò padà ní káwọn èèyàn tó ṣe kíni, wọ́n tó máa bínú sí. Tó bá rí bẹ́ẹ̀, ìyọ́nú Ọlọ́run lẹ́yìn kí wọ́n máa dààmú lérí, kìí ṣe ìyọ́nú ọmọ ènìyàn. So látara bẹ́ẹ̀, òun náà ní pé a gbọ́dọ̀ máa lọ ojú ọmọ tí a bá kójọ kẹjọ àbáwọn ọjọ́ tó bá fi yàtọ̀ tí ilé iṣẹ́ Islam ọ̀la fún wa. So ọ̀nà ìgbà tí yẹn fi ń kó mọ́ nínú Islam, tí Islam ṣàlàyé fún wa, ó ti rí fún wa ní ká ṣe bẹ́ẹ̀, òun náà ní ká fárí àbí ẹ̀kọ́, ó sì ní ká sọmọ lókọ. So ìsọmọ lókọ ọ̀dàrú, a lè sọmọ tó nípa bí, a lè sọjọ́ tá a bí, a sì lè sọjọ́ keje. Èyí tá a fà òun náà dàrú, òun náà ni pé ìfarí ní ìfarí ń jẹ́. So tó bá lọ́wọ́ fa fọ́kùnrin, ọkùnrin àti obìnrin ó kó sínú. Tó bá sì di pé wọ́n lọ pẹ̀lú àwọn afáàtì ẹni pé tọ́ ọkùnrin nìkan ló kó sínú, òun tó obìnrin bẹ́ẹ̀, eléyìí náà dàrú. Ìfarí òun ti lọ sẹ́gbẹ̀ẹ́ kan bá ní ó kọ́ ó ti lọ. Ní tó kù náà ni pé kí ni ẹran tó ní ọpa, ẹran tí ní ọpa náà dàrú, nítorí pé mo fẹ́ ṣe àṣehàn àṣeyẹ ní ń fa tọ́pọ̀lọpọ̀ òfíìsì ṣèfíṣẹ̀ yá bẹ́ẹ̀. Ẹran wọn ní ọpa, bọ́ba lágbára àti pàgbò pàgbò, bọ́ba dẹ̀ pàgbò pé wúrẹ́. Tó bá jẹ́ pé ẹyọ̀kan ló bá, ká pé obìnrin ló bá bí, ẹyọ̀kan náà ni. Ká pé obìnrin, ká pọ́kùnrin ló bá bí, pa méjì. Bákàrà bá ń bẹ fún ọ, bẹ́ẹ̀ bá ságbára, àǹfààní wà ọ̀pọ̀ ẹyọ̀kan náà. Ìbéèrè tó mọ̀ wá béèrè ni pé bó láti wá sẹ́ran tá a pa sẹ̀dá Ìsìlámù dákẹ́ bẹ́ẹ̀ báwọn afá tí wọ́n yànnà mẹ́nu ọ̀dá àǹfààní àti pé àwọn ènìyàn sí bákàrà bá ń bẹ fún ọ gẹ́gẹ́ bí ihsan ìṣe dáadáa sáwọn èèyàn bá a ṣe rí nínú átàrò Muawiya bin Abi Qurra, ọ̀kan nínú àwọn tàbíìn lẹ́yìn tó jẹ́ sí bímọ tó pe àwọn sàhábà wá síbẹ̀ tí wọ́n sì jẹ ọmọ ń bẹ ọ̀dáná sí kíni ẹ̀ràn tó ṣe. So kò sí aburú níbẹ̀. Bọ́ ọba lágbára eléyìí náà kì í sọ̀rọ̀ yẹn ní fọ́ o ti mú àṣà ànábì, o ti mú ṣẹ ọba ti pẹ́ràn, ọba rí odin tó bàbá ní kó dín bàbá bá ń bẹ fún ọ náà ni. Torí pé bàbá lágbára kò sí láti àwọn tó ńlá mọ́lẹ̀ fọ́kọ́ ọ̀gbọ́dọ̀ mọ́ dín. Ọkàn fẹ́ fi ṣe dáadáa fáwọn ènìyàn náà ni kó fi mú wàhálà wọn fúyẹ́. Pé tọ̀ bá gbé fún wọn ní tútù, wọn sá lè jẹ́ ní tútù, wọ́n sì tún máa ṣe wàhálà lọ́dọ̀ máa ṣe ń lé ní, máa bọ̀ ń lé ní, máa dín lé ní. Ọwọ́ àrà wọn lọ́wọ́ ló fi ṣe kíni, ló fi dín. Ó lè rí bí kankan tánàbí ti lamẹ́lẹ̀ fọ́kọ́ kó dín kọ́ bọ́. Tọ́ba jẹ́ sí bọ́ bá lágbára àti ṣe yẹn náà, ní tó kù náà ní kíni, ha fáwọn ènìyàn tí wọ́n ní bùkátà sí, wọ́n lọ lè sí nǹkan wọn jẹ́. So kó bùyàn jẹ́ lójúmọ̀nà kó pè wọ́n lè rẹ wálé rẹ fún wá jẹ́, ó sì dáná sí, àbí kọ́ lọ́lọ́ wọ́n lè náwọ́ rẹ̀ sí wọn bí tí wọ́n wá. Ọ̀sá lè sọ fún mi bá nàbí lọ sọ fún kọ́kọ́ máa náwọ́ rẹ̀ sí wọn nílé wọn tí wọ́n wá. So ẹni pé ẹni tó dá fìtínà ilẹ̀ sáwọn èèyàn lágbàdá láwùjọ wa àtàwọn tí aláwọn kó ní ìlànà rẹ̀ náà tí kò rí ìrírí parẹ́ sínú kó ní ọpọlọpọ tán, tí wọ́n kà máa dọ́gbọ́n tí wọ́n rí parẹ́ ní ọpọlọ tán. So àwọn náà máa sọ náà ni pé gẹ́gẹ́ bí òun náà ti máa sọ, bá níbò lẹ́ti sẹ́ran, bó lẹ́ ti máa ń sẹ́ran, bá ti máa ń sẹ́ran yóò kú náà ló sẹ̀rí àsìlámù ní bó lẹ́ ti máa ń ṣe. Òun ni wípé a máa ń dín, a sì náwó rẹ̀ sáwọn èèyàn tá fún wọn jẹ, àbí ká sì há tútù asá ní dánú. Wọ́n fi sí sọ́lá kò fáwọn tí wọ́n ní bùkátà sí ni nílé wọn àbí ní ilé rẹ̀ ló bá dá ságídí. So òun náà ni wípé sẹ̀dá Ìsìlámù ó dákẹ́ nípa ìlú àlámọ̀rí bẹ́ẹ̀. Àlámọ̀rí bẹ́ẹ̀ sì ní àyè gba ènìyàn láti ṣe àwọn nǹkan tí àlàkalẹ̀ yìí níbàámu pẹ̀lú wípé sẹ̀dá Ìsìlámù kò sọ pé nǹkan tó gbọ́dọ̀ ṣe ni bó sì gbọ́dọ̀ sẹ́nà yìí rè. So ìtọ́kọ̀kù ni pé kọ́ ọmọ wòye sí bó ní àpò rẹ bá ti ṣe kíni, ọba ṣe tóbi sí, bọ́lá ṣe fún lágbára sí ìsánù dáadáa tó ó sì sáwọn ènìyàn, bọ́lá bá ṣe fún lágbára mọ́ náà lọ́fẹ́ jẹ́ kó sí kíni kó sì máa fattaqullaha mastata'tum. Ìtọ́pọ̀nà lérí yìí lẹ́sà ti sí bẹ́ẹ̀ bá kọ́lá tó pọnà lérí yìí gan, bẹ́ẹ̀ bá ṣe ṣe kíni, bẹ́ẹ̀ bá ṣe lágbára mọ́ ni. Bọ́ọ̀ bá wá rówó pa ẹran, olè máa béèrè pé tí bá rẹ̀ ẹran wá pa ńkọ́ tọ́jọ́ yìí fi kọjá lọ, bọ́ọ̀ bá rí pa àní ìtọ́pọ̀nà lérí ẹ̀ gan sẹ́. Bàbá sábà sọ̀rọ̀ nípa àdájọ́ àkíkọ́, àwọn olùdàmẹ́ ọmọ fàmọ́ra lọ́wọ́. So ìtọ́ jásípọ̀ tẹ̀sùn ọdún náà pé súnátú mu'akkada, Súnà ta kàn nípa ní àyíbẹ̀kọ́. Èyí tí èyí wá pé súnà tó máa kára sẹ́ fọ́nrán yẹn gan ni gbòógì agbára náà ní Ìsìlámù gbélé lérí, àyíbẹ̀kọ́ ni. La yukallifu Allahu nafsan illa wus'aha. Bọ́ bá ti lágbára, bá lágbára tọ̀ ọ̀ lágbára nù. Àwọn bọ́ bá lágbára yẹ̀jú kó sí bọ́lá bá sì fún ọ lágbára mọ́. Àmọ́ wà dógò pé ìgbà tí ìdáná sí ìtí kò mọ́ kámásẹ̀ tí wàá sọ àwọn oríṣiríṣi bíyà táwọn èèyàn máa ń ṣe ẹ̀kọ́ wọ aláfa òjẹ́kẹ́lẹ́ mi ò kó mọ́. Ọlọ́wọ́ bọ́ sọ wọn bẹ́ẹ̀. Allahu ta'ala alam.
Ẹni tí ò lọ ẹ wá gbé oúnjẹ rẹ̀ wá fún oúnjẹ rẹ̀ tó ti kọ́ kí ẹ jẹ́ ẹ̀jẹ̀ àbí kí ẹ.
Tó bá ti jẹ́ sí pé ọjọ́ tí wọ́n fi kó mọ́ ọjọ́ tó sún wọn ní kò sí tó burúkọ jẹun bẹ̀. Tó bá jẹ́ sí pé ọjọ́ tí wọ́n fi kó kìí sọjọ́ tó já sí wípé ó ṣe déédéé ti ìlànà sẹ̀ríà Ìsìlámù, sọ fún wọn pé ìjẹ́ bàbá ní kí ló dé tí ò jẹ́ jẹ́ tẹ́ kó mọ́ kìí sẹ̀ríà Ìsìlámù ní kẹ́ sẹ̀ríà Ìsìlámù ní ká kó mọ́ finish.
نعم، جزاكم الله خيرا. وهذا سائل.
أتزعمون يا أهل السنة أن الحق عندكم وحدكم؟ نقول نعم ولا خطابة.